TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Kéèyàn kan má gbé president kankan káàkiri fún wa mọ́. Ibi n tó fa ọ̀rọ̀ lélẹ́yìí o, àti rí àwọn kan tí wọ́n ń sọ pé bàbá wa lè yàn kan, bàbá wa lè yàn kan, bàbá tí ò ṣàǹfààní fọ́mọ láti ẹjọ́ yìí, tó wá dé ní lẹ́nìí, tó wá ń pèrè ẹ̀ ní bàbá fún wa. Bàbá yẹn fẹ́ sórí ibú ni? Bàbá yẹn fẹ́ ya? Irú bàbá òsì wo nìyẹn? Irú bàbá òsì wo nìyẹn? Àwọn kan ti sọ pé bàbá wa lè yàn kan, bàbá wa lè yàn kan, torí pọ́ jẹ́ Yorùbá, bàbá wa lè yàn kan. Bàbá tí ọjà jóní sásá ń jò ní, tí ò rí owó kankan gbélé fáwọn ará sásá, tó lọ sí North lọ gbé owó fáwọn ará North, ṣé bàbá gidi nìyẹn? Bàbá tí ò tọ́jú ilé, tí ń lọ tọ́jú ará àta, ṣé bàbá gidi nìyẹn? Ẹ dákun, ẹ jẹ́ lọ ṣọ́ra o, ẹ jẹ́ lọ ṣọ́ra o. Èmi sì ń fi àsìkò yìí sọ fún wa, iyán 20 ọdún fẹlifẹli olóńgbóná. Ẹ dákun, sọ fẹ́ràn àwọn èèyàn rẹ̀ ló kú, ló filẹ̀ Yorùbá lẹ̀, lọ gba ìlú onílùú lọ donate owó fún wọn bẹ́ẹ̀. Ọjà jóná ní géètì ńbàdàn, ọjà jóná ní sásá nìbàdàn. Èló náà gbé fún wọn? Èló náà donate fún wọn? Èló? Aráalé ẹni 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 òṣè ni. Èèyàn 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 kò ṣe èèyàn lọ́dún èèyàn, a lè fi wí aláàárọ̀ lásán. Ọ̀pọ̀ àwọn èèyàn rẹ̀ ti èèyàn mélòó inú ọjà mélòó náà ṣe tí wọ́n ti ṣèkùn lọ́wọ́ fún wọn? Ọjà Ṣáṣájó nìbàdàn, ọjà géètì ojó nìbàdàn, wọ́n gba Kánò lọ, wọ́n lọ ń kó owó kalẹ̀, owó ńláńlá kalẹ̀ ní Kánò. Sẹ́ńtẹ́lẹ̀ ẹ̀ńtẹ́ ní lọ nìyẹn. Mùsùlùmí ọba àṣà rẹ, Kìrìsìtẹ́nì ọba àṣẹ, ẹni tí ó ṣe tí ó dà á lálẹ́dì. I'm not talking of Muslim, I'm not talking of tribalism and religious aspect. Ẹni tó máa ṣe tó máa dáa, táwa ló fẹ́ ṣe tó máa dáa, ó ti bọ́. Ẹ má jẹ́ ẹ má tara yín. Ta ló fẹ́ ṣe tó fẹ́ dáa? One Nigeria is fail. One Nigeria is fail. Kọ̀sí tó fẹ́ ṣe tó fẹ́ dáa mọ́. Ẹ má jẹ́ àtàrà wa. The only thing, Yorùbá nation is better than Yorùbá president. Yorùbá nation is better than Yorùbá president. Kí lẹ̀ ń sọ? Àní ẹ jẹ́ á lé àwọn olè, àwọn ẹni rẹ lọ, àwọn ẹni ibi. Ẹ lé àwọn olè, àwọn ẹni ibi, ẹni òkùnkùn. Àní ẹ jẹ́ ká lé wọn lọ, ẹ jẹ́ á lé wọn, àwọn tí wọ́n ronú, tí wọ́n plan ọjọ́ ọ̀la fún àwọn ògo wa, àwọn ọmọ wa, àwọn tí wọ́n ronú oríire, wọ́n ronú oríire, wọ́n ronú oríire kan yìí náà, wọ́n ronú oríire kan yìí. Má jẹ́ ń tẹ̀ ẹ́. The man is going there láti ṣe kíni? Ó fẹ́ lọ make record ni. Ó fẹ́ lọ make, kì í ṣàníyàn pé mo fẹ́ lọ tún tí ọ̀dà ṣe. Innamal a'malu binniyat. Kì í ṣàníyàn àníyàn tí tán gbé lọ sí orí ààrẹ tán láwọn lọ, kì í ṣàníyàn pé ẹ o ní tí ọ̀dà àná láwọn bẹ̀rẹ̀ níbi tí Buhari ti bẹ̀rẹ̀, aláwọn bẹ̀rẹ̀ níbi tí Buhari bẹ̀rẹ̀, níbi tí Buhari parí sí. Buhari parí sórí a bag of rice going to 40,000. Buhari parí sórí a bag of 10 kg of semo, 5,500. Buhari parí sórí a bag of cement, ₦5,000, a bag of cement. Ibi tí Buhari parí sí nìyẹn. Ibi tó ń parí síbẹ̀ làwọn ti fẹ́ gbé wọn, láwọn ò gbé níbẹ̀, wọn láwọn máa gbé níbẹ̀. Tí wọ́n bá fẹ́ràn wa ni, ọmọ Adéyẹmọ bẹ́ẹ̀ mi tó wà láti ẹjọ́ yìí, ìgbésẹ̀ wo náà gbé? Ìgbésẹ̀ wo náà gbé? Ìgbésẹ̀ wo náà gbé? Gbogbo ẹ̀yin ọba tí ìwọ ọba tó ọba campaign fọlọ́sẹ̀lú kankan, ọ̀kan gbẹgẹdẹ àbùkù. Ẹ̀sìn yín ọjọ́ abáyín kójọ ni o. Ọba tí wọ́n bá bí dáa kọ́ campaign fọlọ́sẹ̀lú kankan, yóò kan sẹ́gẹ̀rù gbé àbùkù. Ìtàn bá bí dáa nínú gbogbo ẹ̀yin ọba yẹn, ẹ campaign fọlọ́sẹ̀lú kankan. Àwọn tó dá ń bẹnu yín o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àwọn èèyàn rẹ̀ ń bẹnu yín, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ní tẹ̀lọ́rùn bẹnu yín, àwọn tó jẹ́ èèyàn gidi ń bẹnu yín. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọba yẹn, alájẹbánu ni wọ́n. Ẹni ẹ bá bí dánú yín, kọ́ lọ kọ́ campaign fún ààrẹ kankan, kọ́ campaign fún president kankan.
Ká gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè dórí ròyìn, wọ́n fi ń sí abẹ́ councillor lásán lásán, ordinary councillor. Wọ́n kó gbogbo ọba sábẹ́ councillor. Councillor ó nípò ju ọba lọ. Ẹ̀ mọ iye councillor ń gbà ní? Èrò náà fáwọn ọba àlù, èrò náà fáwọn àwọn ọba àlù, èrò náà fún wọn. Ẹ̀ mọ iye councillor ń gbà ní? Councillor wà débẹ̀ tẹ̀ yóò máa rọ́ba fín. Sí ó yẹ kó rí àwọn lọ́balọ́ba yẹn pé ìtàn bá bí dánú yín kọ́ campaign fọlọ́sẹ̀lú kan? Ẹni wọn bá bí dá ìgbà yẹn la ìgbà yẹn, kódà kí campaign yẹn yóò jẹ́ ká mọ ọ̀tá ilẹ̀ Yorùbá sí ẹsẹ̀ ní eré, torí pé nígbà tó ọmọ Adéyẹmọ ń bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ sọ̀rọ̀, ọmọ Adéyẹmọ ń bẹ́ẹ̀ bí tọ́ wà mélòó nú ẹ̀yin ọba lóyún ilẹ̀ sọ̀rọ̀. Campaign 2022, 2023, ó ti súnmọ́ báyìí, ó ti súnmọ́ báyìí. À ń sọ yín, à ń sọ yín. Ẹni ẹ bá bí baba ńlá kú bàbá rẹ̀ dánú yín, kọ́ campaign fọlọ́sẹ̀lú, kọ́ campaign fún ààrẹ kankan. Ẹni ẹ bá bí baba ńlá kú bàbá rẹ̀ dá, kọ́ campaign president kankan fẹ́ni kankan. Ẹni ẹ bá bí baba ńlá kú bàbá rẹ̀, kọ́ campaign fẹ́ni kankan. Ẹ̀yin aláìlójútì, wọ́n lọ kó yín sábẹ́ ordinary councillor, wọ́n kó yín sábẹ́ ordinary councillor, ó ní rank ju yín lọ. Ordinary councillor ó ní rank ju yín lọ. Councillor wa ń pàṣẹ ẹfọba. Ẹ rí pé ẹ lójútì, ẹ rí pé ẹ lójútì. Ká padà kílẹ̀ Yorùbá ó dúró, kó dá dúró, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní north, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Haúsá tí ń bẹ nílẹ̀ wa, kò ní nǹkan, kò mógun wá, kò mú jà wá. Ṣé àwọn ọmọ Yorùbá ò sí ní Ghana ni? Ghana ò sí ní Benin Republic? Ṣé wọ́n ṣe àwọn ọmọ Yorùbá ò sí bẹ́ẹ̀ ni? Ṣé àwọn ọmọ Benin ò sí Nàìjíríà ni? Àwọn Haúsá máa lò gbèsè ayé wọn lọ́lẹ̀ Yorùbá, Yorùbá náà máa lo tiwọn lọ, wọ́n máa lò gbèsè ayé wọn lọ nílẹ̀ Haúsá. Visa ní ọkàn ìyàtọ̀, oníkálukú ó máa gba visa wọ orílẹ̀-èdè tó ń kálukú bá sọ orílẹ̀-èdè rẹ̀ ni. Visa ẹnìkan kọ̀ọ̀kan ní wọ orílẹ̀, kò ní wọ Nàìjíríà wọ anyhow. Àwa náà ò ní lè wọ ilẹ̀ Haúsá lọ anyhow. Ìgbò ò ní lè wà bí anyhow. Kò ní kí àjọṣe kankan kọ́mọ̀sí láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta mọ́. Ṣùgbọ́n wíwà pọ̀ ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ìnira ni, is a bandage. That is evil bandage, evil bondage. Evil bondage.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.